Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni Ọjọ́bọ̀, ọjọ́ kẹrin oṣù kẹrin ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni kí ni ìfàmì òróró yàn náà? Àkọ́sórí wa la rí nínú ìwé Kọ́ríńtì kejì orí kìíní ẹsẹ̀ 21. Ǹjẹ́ nísinsìnyí ẹni tí ó fi ẹsẹ̀ wa múlẹ̀ pẹ̀lú yín nínú Kristi tí ó sì fi àmì òróró yàn wá ní Ọlọ́run. Kọ́ríńtì kejì orí kìíní ẹsẹ̀ 21. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Àìsáyà orí 61, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkíní dé ẹsẹ̀ ìkẹta. Ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi, nítorí ó ti fi àmì òróró yàn mí láti wàásù ìhìnrere fún àwọn òtòṣì, ó sì ti rán mi láti ṣe àwòtán àwọn oníròbìnújẹ́ ọkàn, láti kéde ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn àti ìṣísílẹ̀ túbú fún àwọn òǹdè, láti kéde ọdún ìtẹ́wọ́gbà Olúwa àti ọjọ́ ẹ̀san Ọlọ́run wa, láti tu gbogbo àwọn tí ń gbààwẹ̀ nínú. Ẹsẹ̀ ìkẹta, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Láti yàn fún àwọn tí ń ṣọ̀fọ̀ fún Síónì, láti fi ọ̀ṣọ́ fún wọn nípò eérú, òróró ayọ̀ nípò ọ̀fọ̀, aṣọ ìyìn nípò ẹ̀mí ìbànújẹ́, kí a lè pè wọ́n ní igi òdodo, ọ̀gbìn Olúwa, kí a lè yìn ín lógo. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ọ̀pọ̀ ènìyàn ń wá láti ní òye ohun pàtó tó ń mú iṣẹ́ ìyanu wáyé. Nígbà tí wọ́n bá rí ìránṣẹ́ Ọlọ́run tó gbọ́wọ́lé aláìsàn tí ẹni náà sì gba ìwòsàn, wọ́n fẹ́ mọ ohun tí ó kọjá láti ọwọ́ rẹ̀ sínú ara aláìsàn náà tí ó fa ìwòsàn. Nígbà tí wọ́n bá sọ pé ẹnìkan ṣubú lábẹ́ ìfàmì òróró yàn, ìbéèrè náà ni, kí ni ìfàmì òróró yàn náà? A lè ṣe àpèjúwe ìfàmì òróró yàn gẹ́gẹ́ bí iná mọ̀nàmọ́ná ti ọ̀run láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ wá. Ní ọ̀nà mìíràn, gẹ́gẹ́ bí a ti ní iná mọ̀nàmọ́ná ní ayé tí ó ń gbé púpọ̀ nínú àwọn ohun èlò wa, àmì òróró ní iná mọ̀nàmọ́ná ti ọ̀run. Nígbà tí o bá ní ẹni àmì òróró, ẹni náà ti sọ ara rẹ̀ mọ́ ẹ̀rọ ìfàmì òróró yàn ti ọ̀run. Èyí ni iṣẹ́ Ẹ̀mí Mímọ́ tí ó sì ti ní iná mọ̀nàmọ́ná ọ̀run tó ń ṣàn nínú rẹ̀. Ìṣe àwọn Àpọ́stólì orí kìíní ẹsẹ̀ ìkẹjọ wípé ìwọ yóò gba agbára nígbà tí Ẹ̀mí Mímọ́ bá bà lé ọ. Àjọṣepọ̀ náà pẹ̀lú Ẹ̀mí Mímọ́ ni ó ń mú kí àmì òróró máa ṣàn nípasẹ̀ rẹ̀. O gbọ́dọ̀ mọ̀ ẹ̀wẹ̀ pé àmì òróró náà kì í ṣe Ẹ̀mí Mímọ́. Ẹ̀mí Mímọ́ ni ẹ̀rọ ìfàmì òróró yàn. Ẹ̀mí Mímọ́ jẹ́ Ọlọ́run fúnra rẹ̀. Báwo ni o ṣe lè sopọ̀ mọ́ Ẹ̀mí Mímọ́ láti lè rí ìfàmì òróró yàn náà gbà? Ohun àkọ́kọ́ tí o gbọ́dọ̀ kíyèsí ni pé à ń pè é ní Ẹ̀mí Mímọ́ nítorí kò lè wà nítòsí ohunkóhun tí kò bá jẹ́ mímọ́. Bí o bá fẹ́ sopọ̀ pẹ̀lú Ẹ̀mí Mímọ́, o gbọ́dọ̀ jẹ́ mímọ́. Ọlọ́run kì í fi òróró yan ẹlẹ́ṣẹ̀. Ámọ́sì orí kẹta ẹsẹ̀ kẹta wípé ẹni méjì lè rìn pọ̀ bí bí kò ṣe pé wọ́n rẹ́. Bí o kò bá jẹ́ mímọ́, Ẹ̀mí Mímọ́ kò lè ṣiṣẹ́ nínú rẹ. Bákan náà, gẹ́gẹ́ bí a ṣe ní ìbáṣepọ̀ pẹ̀lú ènìyàn nígbà tí a bá sọ èdè rẹ̀, wà á ní ìsopọ̀ pẹ̀lú Ẹ̀mí Mímọ́ nígbà tí o bá ń fèdè fọ̀. Bí o bá ń ṣe ń fèdè fọ̀ sí, Bẹ́ẹ̀ ni iná mọ̀nàmọ́ná ọ̀run ń pọ̀ sí i lára rẹ. Bẹ́ẹ̀ sì ni wàá ní ìfàmì òróró yàn sí. Wò ó bí ìwọ yóò ṣe ní ìfàmì òróró yàn sí dálé bí o bá ṣe ní ìgbàgbọ́ tó. Ìwé Júdà orí 1 ẹsẹ̀ 20 wípé kí a máa gbé ìgbàgbọ́ wa ró nípa gbígba àdúrà nínú ẹ̀mí mímọ́. Nítorí náà, bí o bá ṣe ń gbàdúrà nínú ẹ̀mí mímọ́ sí, bẹ́ẹ̀ ni ìgbàgbọ́ rẹ yóò ṣe tóbi sí. Bí ìgbàgbọ́ rẹ bá sì ṣe ń tóbi sí, bẹ́ẹ̀ ni àmì òróró rẹ náà yóò máa pọ̀ sí i. O gbọ́dọ̀ mọ̀ pẹ̀lú pé àwọn ìpele ìfàmì òróró yàn náà wà tí o kò lè dé bí o kò bá fi àwẹ̀ gbígbà déédéé kún àdúrà gbígbà rẹ déédéé. Mátíù orí 17 ẹsẹ̀ 21. Kókó inú ẹ̀kọ́ yìí, kí ni ìfàmì òróró yàn náà? Ìfàmì òróró yàn náà jẹ́ mọ̀nàmọ́ná látọ̀run. Tí o bá fẹ́ ní agbára mọ̀nàmọ́ná yìí, agbára iná tó ń ṣe iṣẹ́ àrà, tó ń ṣiṣẹ́ ìyanu, o gbọ́dọ̀ ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀mí mímọ́. O kò sì lè ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀mí mímọ́ láì jẹ́ pé o jẹ́ mímọ́. O sì gbọ́dọ̀ ní ìgbàgbọ́. Ìgbàgbọ́ nínú wíwá láti pé ò ń fi èdè ẹ̀mí mímọ́ sọ̀rọ̀. O gbọ́dọ̀ lè máa gbàdúrà pẹ̀lú èdè ọ̀run, èdè ẹ̀mí mímọ́ ní gbogbo ìgbà kí o sì máa gbààwẹ̀ déédéé. Bí o ti ń gbààwẹ̀ déédéé, tí o ń gbàdúrà nínú ẹ̀mí mímọ́ déédéé, tí o sì ń rìn ní mímọ́ déédéé, àmì òróró Ọlọ́run yóò máa ṣàn lórí rẹ, ó sì ṣe gbogbo oríṣiríṣi kò ṣeé ṣe iṣẹ́ ìyanu ní orúkọ Jésù. Àmín. Máa gbé ìgbàgbọ́ rẹ ró nípa gbígba àdúrà nínú ẹ̀mí mímọ́ lóòrèkóòrè kí o sì máa wá ìrìbọmi ẹ̀mí mímọ́ bí o kò bá tíì gbà á. Orin Mò ń fẹ́ ọ nígbà gbogbo.
Olúwa olóore, kò sóhun tí ní lálàáfíà bí tirẹ̀. Mo fẹ́ ọ, mo fẹ́ ọ, ní wákàtí gbogbo. Bùkún mi Olùgbàlà. Mo wá sọ́dọ̀ rẹ.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Sámúẹ́lì kejì orí 14, orí 15 àti orí 16. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, Ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.